Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A fi ọpẹ́ fún Ọlọ́run tó ń gbàdúrà gbọ́ ọpẹ́ gbà yẹn wá. Bí o ti rán wa, Olúwa, ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Àṣẹ ọ̀rọ̀ rẹ kó jáde, kó sì ṣiṣẹ́ agbára. Gbogbo ògo kó jẹ́ tirẹ̀, káwọn ènìyàn rẹ kó ní ẹ̀rí ní orúkọ Jésù Kristi, Olúwa tí olùgbàlà wa. Àmín. Ìwé Ezekiel orí 37 láti ẹsẹ̀ 1, Ezekiel 37 from verse 1. Ọwọ́ Olúwa wà lé ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ ní àárín àfonífojì tí ó kún fún egungun. Ó sì mú mi rìn wọ́n yíká, sì wò, ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní gbangba àfonífojì, sì kíyèsí, wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé, "Ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè?" Èmi sì wí pé, "Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀." Ó tún wí fún mi pé, "Sọ tẹ́lẹ̀ sí orí egungun wọ̀nyí, sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa." Ẹ̀yin ọkàn méjì tá a rán mi sí lónìí tó jẹ́ ìpele èèyàn méjì. Ẹnì kìíní, ó ṣe operation ní, obìnrin ni ọ́, ṣùgbọ́n ète Sátánì ni láti mú ẹ̀mí rẹ lọ. The operation has already been successful, ṣùgbọ́n gbọ́ ohùn Olúwa, nítorí kì í ṣe nípa ọgbọ́n orí mi tàbí agbára mi, nítorí pé ohun tọ́lọ́ fi hàn mí pé you love following this program, o máa ń gbọ́ àwọn series tá a ti ṣe. Nítorí náà, àánú Ọlọ́run bí ọwọ́ lónìí, mi ò mọ̀ rí, ṣùgbọ́n àánú Ọlọ́run bí ọwọ́. Gbọ́ ohùn Olúwa, bí Kristi ti ń bẹ tí ẹ̀mí ń bẹ, ó yè. Ọlọ́run sọ náà rẹ̀ kó fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí rẹ̀. Gbogbo àwọn tó ń yọ fún ikú, ẹ̀mí wọn ni ó lọ sí, ṣùgbọ́n bá bá ronúpìwàdà, wọn ó yè. Ṣùgbọ́n ní tiẹ̀ o, ìyè ló yàn, àkókò rẹ̀ ò tí tó, nítorí pé ìwọ kì í kọ́ bí kò ṣe yè láti máa ròyìn ògo Olúwa. Mo sọ tẹ́lẹ̀ bí ohùn Ọlọ́run, egun gbígbẹ rẹ kó gba ìyè, ojú ọgbẹ́ náà kó gba ìwòsàn ní kánkán. Gbogbo ète àti ìrètí àwọn ọ̀tá kó di asán, ìṣẹ́gun rẹ kó dájú, gba ìyè. Ẹ̀mí ìkíyèsára tó o fi ní ṣubú sínú páńpẹ́ tí wọ́n dẹ fún ọ, lórúkọ Jésù, ó yá gbà. Ẹ̀mọ́ kó gbé ọrọ̀, ìṣẹ́gun rẹ kó dájú. Ẹ̀jẹ̀ Jésù ṣèdídì rẹ̀, agbára ọ̀gá ògo òmùṣẹ́ ní orúkọ Jésù Kristu Olùgbàlà. Àmín. Ìpele kejì, ìgbéyàwó ni. Ìwọ obìnrin náà, àgbàlagbà ni ọ́, ó ti bí ọmọ. Bí mo ṣe ń wo gan, àwọn ọmọ rẹ náà wọ́n ti ń ṣe abiamọ, wọ́n ti ń ṣe abiamọ. Wá gbọ́, ó ti ṣe ọkọ rẹ ní ìgbà kan tó pẹ́, ṣùgbọ́n o admit fault ẹ, kó jẹ̀bi ọ̀rọ̀ gbọ̀rọ̀. Ètò ti mú kí ọkùnrin nọsẹ̀ síta, ó ti wá dàbí pé aṣọ gbọmọyẹmọ, egungun yẹn ti gbẹ púpọ̀, kò dàbí pàtúnṣe wà mọ́. Ṣùgbọ́n gbóhùn Olúwa, Ọlọ́run ṣe tán, torí pé ó gbọ́ omijé rẹ, làálàá tó ń ṣe àti ìmí ẹ̀dùn rẹ in order to redeem your marriage. God see all your effort. Ṣùgbọ́n gbèsè kan ló kù fún ọ tó o ti gbé, tọ́lọ́run fẹ́ kó o gbé. Ó fẹ́ kó rẹ́ra rẹ sílẹ̀, kó o sì lọ bẹ̀bẹ̀, kó o jẹ́wọ́ àṣírí rẹ fún ọkọ rẹ, kó o ṣe àtúnṣe, own up your fault, kó o sì rẹ́ra rẹ sílẹ̀. Ṣùgbọ́n ọkọ yẹn ti gbọgbẹ́ jìnnà, kò fẹ́ padà mọ́, kò sì ṣetán láti padà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ gbé ọ níjà. Mò ń bí ọ, lọ ṣe àtúnṣe, torí pé Ọlọ́run lè gbé ọ níjà. Ìwọ ọkùnrin náà tó bá lórí ọ̀fẹ́ láti gbọ́ mi, mò ń bí ọ, bí ìyàwó rẹ bá wá ṣe àtúnṣe, ò bá jọ̀wọ́, nítorí pé kó má bàa jẹ̀bi gbẹ̀yìn, torí o ti ń jàre bọ̀ láti ilẹ̀, kó o gba ẹ̀bẹ̀. Má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run pé forgive our trespasses as we forgive those who trespass against us. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Bí àwa bá kọ̀ láti dáríjì àwọn tó ṣẹ̀ wá, Bàbá tí mi lọ́run kò ní dáríjì wá. Gbogbo ètò ń bẹ̀rù pé bóyá ìyàwó rẹ fẹ́ pọ́, tó bá ti ń gbé ọ yẹn wípé bóyá ṣe ibi sí ọ, gbójú kò mẹ́, ẹ̀tàn Sátánì ni. Ta ni ó ṣe burúkú sí ọ bí Olúwa bá wà fún ọ? Kò sí. Ìwọ gbẹ́kẹ̀lé Ọlọ́run, túmọ̀ Ọlọ́run nínú àdúrà, ìyàwó rẹ ò lè rí ọmú. Bàbá tiẹ̀ wà kú sórí òdodo bí ọmọ Ọlọ́run, ó sàn ju ká kú sínú ẹ̀ṣẹ̀ àti nínú àìṣòdodo àti ẹ̀ṣẹ̀ lọ. Mò ń rọ̀ ọ́, gbọ́ ẹ̀bẹ̀ ìyàwó rẹ, ṣe àtúnṣe tó yẹ, jẹ́ kí àlàáfíà kó padà. Ẹ jọ discuss, ẹ jọ set modality. Èmi ò lè sọ ikú tó máa ṣe lórí àwọn ìgbésẹ̀ tó kù. Ẹ̀mọ́ yóò kọ ẹ̀ka ọ̀rọ̀ Ọlọ́run. Let peace be restored into your home. Lórúkọ Jésù, àánú yóò farahàn. Ṣùgbọ́n wo obìnrin yẹn, tó bá lè lọ bí ọkọ rẹ tó ṣàtúnṣe, Ọlọ́run náà fẹ́ gbé ọ níjà, yóò sì fún ọ ní ayọ̀. Ṣùgbọ́n ìwọ ọkùnrin, kó má bàa jẹ̀bi nígbẹ̀yìn, èmi ò bá bí ọ, mo rọ̀ ọ́ pé kó gbọ́ ẹ̀bẹ̀. Yóò dára fún ọ bàbá, yóò dára fún ọmọ, yóò dára fún gbogbo yín. Ẹ ó sì rí àánú gbà. Àánú Ọlọ́run yóò máa bá yín gbé, ẹ ó sì ṣe rere. Ògo ni forúkọ Ọlọ́run. Èyí jẹ́ mo pa láṣẹ pẹ̀lú àṣẹ ni tó dá ayé àti ọ̀run. Ìjẹ́ yín egungun gbígbẹ wọ̀nyí, báyìí ni Olúwa wí, nítorí tẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run alààyè, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Israẹli tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dóhun gbogbo, tẹ́ sì gbàgbọ́ nínú Kristi Jésù tí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ Ọlọ́run, agbára náà kó ṣe àtúnṣe ayé yín. Egun gbígbẹ kó gba ìyè.
Egungun tó ti gbẹ púpọ̀ ẹ̀ tí ò sí retí fún mọ́, ó yá gbàyè. Àtúnṣe kó wọnú ilé yín lọ, àtúnṣe kó wọnú ayé rẹ, àtúnṣe kó wọnú òwò rẹ, àtúnṣe kó wọnú ọkàn rẹ. Àìsàn yẹ kó pòórá, agbára ọ̀gá kó mú ọ láradá, ohùn Ọlọ́run kó ṣe àwòtán ayé rẹ, kó o sì ráàánú gbà. Ìwọ ọkàn yẹ kó ní ayọ̀, ayọ̀ rẹ kó kún, ọkàn rẹ kó balẹ̀ lórí àwọn ọmọ yẹn, kó ní àgbà máìsí dáyà kaba. Ìwọ ọkàn yẹn, ẹ̀ṣẹ̀ àtìgbèwé já ọ̀dógún, o ò sì tí ì ṣetán láti tẹríba, láti own up, o sì ń fi tiẹ̀ ṣe bí ègbò ja àwọn ọmọ rẹ lógun. Gbọ́, Olúwa ń rọ̀ mí ní kó lọ máa sọ tí ò yẹ, ṣùgbọ́n mọ̀ nínú ara rẹ kó jẹ̀bi ọ̀rọ̀. And if you can desist in condemning these children for the offense they did not commit, because this is the ripple effect of your own action when you were much more younger. And I pray the mercy will speak to your situation and the dry bone will receive restoration back to life, and you will have joy over these children. So shall it be. Olúwa yóò fún ọ láyọ̀ lórí àwọn ọmọ yẹn, inú rẹ yóò sì dùn, ìṣẹ́gun rẹ yóò dájú, gbogbo ògo yóò sì jẹ́ ti Ọlọ́run. Ó ṣe Ọlọ́run tó ń gbàdúrà tí ọ̀rọ̀ rẹ lẹ́yìn, ògo ní forúkọ rẹ. Àwa ti jíṣẹ́, Olúwa máa bá iṣẹ́ rẹ lọ. Fún àwọn ọmọ rẹ lẹ́mìí ìgbọràn, ṣí wọn níyè. Gbogbo agbára Sátánì lọ láti ra wọn níyè tí wọn fẹ́ kán dòmìnira, agbára náà kò di asán, kí wọ́n sì ju aṣẹ́gun lọ. Ẹ ó ra àánú gbà, ògo yóò jẹ́ ti Ọlọ́run. Ó ṣe Ọlọ́run wa, ògo ní forúkọ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa tí olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, àmín. Peace be unto you. Àlàáfíà.